Fuller. Well, this is why we welcome you on board on this week edition of the program, The Defender, live on Diamond 88.7 FM. How are you doing, good people of Kwara State? My name is Babawale Zaid Afolabi, the PRO Nigeria Security and Civil Defense Corps. Yes, the program is The Defender, and when we're talking about The Defender, we're talking about security tips, security talks, security enlightenment, security consciousness, and every other security-related issues. And on this program, we give you tips and things happening at the Nigeria Security and Civil Defense Corps. And what we're talking about, NSCDC. Yes, we're defending the defenseless, no doubt about that. And talking about NSCDC, we are structured. We have our headquarters. I'm talking about national headquarters now at Salta in Abuja. And in all over the 36 states of the country, we have our commands, all being headed by the amiable commandants. And in all the 774 local governments all over the federation, we have our divisions all being headed by divisional officers. And in some of all those divisions, yes, we have our outpost. So while we're doing this, we are doing it in order to serve you better. We want to get closer to the grassroots level so that we'll be able to help you and we'll be able to curb insecurity in your locality. We thank God for what God is doing, because last week I was saying bye-bye on the show, and this week I'm welcoming you on board to what we'll be trashing out when we're talking about security or the Nigeria Security and Civil Defense Corps. Well, in NSCDC, we have a cliche that is, when you see something, you say something. I don't know what is going on in your area, and maybe you suspect something bad. Why don't you just feed us with that information? You know, without your information, we can't work well. And that's why we come up with this enlightenment program, so that we'll be able to serve you better, and we put insecurity to be something of the past here in Kwara State. This program is a bilingual program. You can be part of what we're doing by being part of the conversation. You can call us both in Yoruba or in English. Like I tell you, we need information, and that's why we throw our hotlines open here on the program, The Defender, and the number to call is 080 6225 4163, 080 6225 4163, or you can call 090 733 71297, 090 733 71297. So you can be part of what we're doing, and you can just come to our head office base at number 2 Zulu Gambari Road, Ilorin, Kwara State, behind post office. Yes, that's where you get us. Even if you don't want to talk to anybody, just make use of our suggestion box, and before you know it, we'll quickly swing to action. No doubt about that. Like I always say on the program, civil defense is not recruiting. So you people out there, beware of fake website and don't be a victim, because both the giver and the taker are guilty of the offense, and we don't want you to fall victim. And before you know it, you'll be arrested, and we don't want that to happen to you. Well, on this week edition of the program, I'm supposed to, because we have a lot of segments, we have the news segment, we have the security tip segment, and we have the chit chat segment with our guests. But because I'm having some guests in the studio, we won't be able to take some segment today. But before then, let me give you the mission and the vision of the call. Well, at the Nigeria Security and Civil Defense Corps, we're developing structure and training strategies that will contribute to the national security by using modern technology. And our vision is to put to work efficiency, humility, integrity in service delivery with a fresh zeal, bringing credibility into the concept of security. And our focus is in the area of broad-based information, networking, monitoring of movement. And if you want to get everything we're doing at the Nigeria Security and Civil Defense Corps, you can visit our website. And our website is www.nscdc.gov.ng. www.nscdc.gov.ng. You can also make use of our social media handles, and you can visit us on at official NSCDC on Facebook, at official NSCDC on Instagram, at official NSCDC on YouTube. So you can get in touch with us live, no doubt about that. And so many things are happening at the Nigeria Security and Civil Defense Corps. Actually, today we are having a, should I say, a grand finale, or should I say a final match, yes, of Commandant's football tournament that we're having at the Nigerian Security and Civil Defense Corps. Yes, this cup, we don't know who will go home with the cup. Talking about the departments and the unit we have at the Nigeria Security and Civil Defense Corps. Today, the 13th of July 2021, the Anti-Vandal versus Operation. Yes, both team will be, we don't know what will happen today as they will be playing on the field of CNS College football field by 3 to 3:30 p.m. So even outsiders, wherever you are, you can be part of what we're doing by coming to watch this football match and coming to share some of our officers and men up on the program today. The program is live. You can even watch us live on Facebook. All you need to do is to just click Diamond 88.7 Ilorin. You'll be able to see me live. You'll be able to see our guest live on the program, no doubt about it. So now we just go straight to the chit chat segment. I'll be right back and you go nowhere. All right, you're welcome back. The program is The Defender live on Diamond 88.7 FM, and this program is brought to you courtesy Nigeria Security and Civil Defense Corps, Kwara State Command, and Diamond 88.7 FM. Like I said, this program is a bilingual program. You people can be part of the conversation, and very, very soon we are going to throw the lines open. Well, like I say, in civil defense, we're saddled with a lot of responsibilities, out of which is the Agro Ranger unit. Well, you need to know something that part of our core mandate at the NSCDC is Agro Rangers. The Agro Rangers is a special unit set up within the Nigerian Security and Civil Defense Corps to primarily protect investments in the agriculture sector and farmers' herders clashes across the country. More so, Agro Rangers is the cynosure of all eyes and the brainchild of the federal government in the reduction of herdsmen and farmers' conflicts in Nigeria. And that's why we deem it fit that here today we have to trash out some issues talking about the herders and the farmers. In Nigeria Security and Civil Defense Corps, so many things have happened. I'm saying so many things have happened to the extent that civil defense have been able to curb some crises that should have happened between the herders and the farmers. And that's why I have to bring my HOU and Agro Rangers unit here on the program live today. Well, if I will just make you remember, May 11th of May 2021, some suspected to be Fulani herdsmen arrived in Ikotun town. While they were interrogated, they claimed they were coming from Kaima to stay with one Tambaya, who is their kinsman, to engage in farming activities. And 27th of May 2021, bands of herders with thousands of cows led by one Alhaji Muhammadu, who claimed to come from Iseyin in Oyo State, tried to enter Ojoko Ikotun axis of Oyun local government of Kwara State. More so, 11th of June 2021, a theft case of six cows was reported by Alhaji Megiwa at Nigeria Security and Civil Defense Corps, Gwanara Division, and between the space of 3 weeks, the six cows were recovered and the four suspects were apprehended by the Nigeria Security and Civil Defense Corps. And lastly, on the 12th of June 2021, Mr. Zaid Zakaria with his colleagues of Bandofu area Lafiagi came to Nigeria Security and Civil Defense Office Lafiagi Division that they went to their farm at about 9:30 in the morning. On getting there, they met a large herds of cattle and some Fulani herdsmen grazing their rice farms. As they are trying to pursue the Fulani herdsmen and their cattle, one Fulani removed his cutlass and macheted his right hand, and the Fulani ran away. So we've been noticing so many crises between the herders and the farmers, and that's why some few days ago we had a program at the Nigeria Security and Civil Defense Corps between the herders and farmers, whereby we were able to talk and resolve so many things, and we came up with a communique. That is the reason why I have to bring the HOU Agro Ranger on the program today in person of Deputy Commandant of Corps, Oyewole Karim. Oga, you're welcome on the program today.
Thank you.
And he's not the only one on the show today. I'm having his two IC as well, in person of Deputy Commandant of Corps, yes, Adepoju Mohammed Zaid. Yes, more so I'm having, yes, the chairman, when we're talking about All Farmers Association of Nigeria, Kwara State Command, Alhaji Sulaiman Mogaji.
You're welcome, sir.
Alhaji, you're welcome. And also, we're still expecting the Serikin Fulani here in Kwara State is on its way. So that's why we want everything to be perfected, where we have the herdsmen talking. The Serikin Fulani will be talking more on the side of the herdsmen. Alhaji Sulaiman Mogaji will be talking more about the farmers, talking about our own boss at Nigeria Security and Civil Defense Corps, will be talking about how we've been mediating between the farmers and the herders. And I believe you will enjoy this conversation. So you people out there, say you want to be part of the conversation, the number to call is 091. Oh, the number to call is 091 3655 6952. 091 3655 6952. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lórí ìkànnì yìí, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbẹ́tò yìí, ètò ààbò ara ẹni làbò ìlú ni. Ètò ìdé sí etí ìgbọ́ yín lórí ààbò gbogbo wa náà ní àfẹ́ kí nǹkan kan kó ṣẹlẹ̀ sẹ́nì kankan ní ìlú ìpínlẹ̀ Kwara. Ìtorí ẹ̀ la ṣe mú wá sétí ìgbọ́ yín. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, a fẹ́ jẹ́ kẹ́ ẹ fi tó wa létí. Ìtorí ẹ̀ ní Àjọ Abáraẹnilàbòlú anọ́rọ̀ kan tá a máa ń sọ pé tó o bá ti rí nǹkan kó o sọ nǹkan ni o, torí tó o bá ti sọ yẹn làwọn ó lè mójútó, lá lè ṣe nǹkan tó yẹ ká ṣe, lá lè mú ní ìbàdà. Tó o bá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè rẹ, kò sí bá ṣe lè ṣiṣẹ́ wà. So gbogbo nǹkan tẹ́ bá ti torí la ṣe ń fi gbogbo àwọn nọ́mbà wa sí, la ṣe ń pe àwọn nọ́mbà wa jáde, torí nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ tẹ́ bá ti pè wá lọ́gán la wà bá yín. Tọ́ àwọn àlejò tá a nílé ní àjọ Abáraẹnilàbòlú, a ní oríṣiríṣi iṣẹ́ tá à ń ṣe. A ní àwọn ẹ̀ka kan, à ń pe ẹ̀ka yẹn ní Agro Ranger. Àwọn ni wọ́n wà tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe ìpẹ̀tùsáwọ̀ ní àárín àwọn darandaran àti àwọn àgbẹ̀ wa. So a fẹ́ jẹ́ kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, bó tilẹ̀ jẹ́ pé a ti ń gbọ́ oríṣiríṣi ìròyìn wípé àgbẹ̀ kan àti darandaran wọ́n ti jà o, àgbẹ̀ kan àti darandaran wọ́n ti géra wọn lọ́wọ́ o, darandaran kan ó ti pa àgbẹ̀ kan o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, àwọn ò kàn mọ́ nítorí ìgboro la wà. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú oko wa lọ́hùn. Ìtorí ẹ̀ la ṣe gbé ọ̀gá wa yìí wá pé ká fi ọ̀rọ̀ jomitoro. A sì fẹ́ kẹ́yìn èèyàn yìí kẹ́ ẹ bá wa nínú nǹkan tá à ń ṣe lénìí. Torí ẹ̀ ni mo ṣe pé nọ́mbà yìí jáde kẹ́ ẹ pè gbogbo. Ó lè jẹ́ àgbẹ̀ níwọ̀ o, ó lè jẹ́ darandaran ní ẹ́ tó dẹ̀ ti rí pé nǹkan kan ṣẹlẹ̀ ní agbègbè ẹ tí ò yẹ kó ṣẹlẹ̀, ẹ lè pè. So lórí ètò yìí á yànnàná ẹ̀, ẹ sì rí i pé á fún yín ní èsì ayọ̀. Oga, you're welcome on the program again.
Thank you.
First, I would like you to introduce yourself to the people at home.
Ibrahim Oyewole Karim, as you said, Deputy Commandant of Corps, Nigeria Security and Civil Defense Corps, Kwara State Command, in charge of Agro Ranger.
Okay, maybe I don't even define the unit very well. You being the head of the unit, can you talk more on Agro Ranger unit?
Yes, Agro Ranger Unit is simply a group of officers of Nigeria Security and Civil Defense Corps, specially trained to carry out operation on agro-related matters.
Okay. So yeah, when we're talking about Agro Ranger unit of NSCDC, so how did NSCDC establish that unit?
When we have crisis between the farmers and others,
Okay.
the Nigeria Security and Civil Defense, we feel that it's very necessary to see how we can mediate between the farmers and herders so that all these problems can be solved. That is how Nigeria Security and Civil Defense now establish Agro Ranger to see.
Thank you. Thank you very much. But lately, we noticed that some herders, some they carry cutlass, some you see them with they gun. Is it proper? Is it part of the law for herders to be carrying ammunition?
Even you can see that the federal government didn't allow such things. Once you see them like that, you know what even the federal government, that is the president of Nigeria, said if you are with AK-47, is you see what the president said they should do. So in the olden days, we know Fulani herdsmen to go with a stick,
They call it thunder.
sanda, to rear their cows.
Yeah.
But this time around, you see some of them carrying cutlasses, dangerous weapons, which we are trying as much as possible to educate them so that such thing will not happen, especially even when they are coming to the towns, to the mosque, to market places. We are trying to eradicate all those things. And that is why we try to sensitize them so that all this can be eradicated in our community.
All right. Thank you very much. Now, let me go straight now to the leader, or should I say the chairman, all Farmers Association of Nigeria. Yes, so I want to ask this question. As a farmer, what are the challenges you're facing thus far? We've been hearing cases about herders and farmers. So what is, should I say your unit or should I say your organization doing concerning this, sir?
We are facing a lot of problems with this harassment. If at all, even if they come to our farms, and instead of them hitting grasses beside the farms, they prefer uprooting cassava. They prefer uprooting cassava for their farms. So it's a big problem for us. Most of these, they have drive out farmers from going to farms. The worst thing they are doing, they rape our women in the farms.
Okay.
So that is why we have scarcity of for food. That is why the price of food was so high today. Most of people, they are feared to go to farms. They don't want to go to farm again because of this herdsmen. Apart from eating our crops, they rape our women, kill our peoples. So which is very, very disheartening.
Okay. Well, HOU Agro Ranger. Okay, before I go on, if you want to join the conversation, people at home, the program is The Defender Live, and the number to call is 091 3655 6952. 091 3655 6952. Pé tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tó jẹ́ pé ẹ̀yin náà fẹ́ pè sórí ìkànnì, ẹ fẹ́ béèrè ìbéèrè ní lórí àwọn darandaran ni tàbí lórí àwọn àgbẹ̀ wa, ẹ lè pè lórí àwọn nọ́mbà ilẹ̀ lè pè wá sí. Ó dàbí pé ẹnìkan ti wà lórí òpó báyìí. Hello.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Ẹ rọra ṣe wọn kú ètò, ẹ kú iṣẹ́ ìlú. Ọlọ́run ní jẹ́ iléeṣẹ́ yín jóná o.
Àmín o.
Diamond ní dàrú máa lọ́wọ́.
Àmín.
Orúkọ tèmi ni Ambassador Ambali Àṣì láti Ṣàwó.
Ambassador, ibo lẹ ti ń pè wá?
Láti Ṣàwó.
Àti Sàó, ok, ó yẹ ẹ dá sétò.
Ẹ àti àlejò tẹ gbé wá.
Ok.
Ṣùgbọ́n fẹ́rí ìtẹ́mi ọ̀sọ̀ fún wa ni pé àwọn Fúlàní adaran wọ́n ti ń bẹ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé àwọn tí ò àkàndá ti wọ̀ nínú rẹ̀ sí wọn tó di pé wọ́n wọlé sí wa láà. Èyí tèmi wà sọ ni pé àwọn kan bẹ́ ńlẹ̀, àwa Fúlàní ara wa, àwọn Fúlàní wọ́n fẹ́ Yorùbá, Yorùbá fẹ́ Fúlàní, kó tó di pé àwọn yìí dé.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹ ti gbà wọlé sí wa lára pẹ̀lú àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní, káwọn Fúlàní ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀. Bíjọ́ wọn àná bí Fúlàní bá jẹ ko, àwọn gẹ́gẹ́ kódà ọmọ wọn ní oṣù lé wá rìpọ́ọ̀tù lé pa jẹ̀kú lámọ yín, wọ́n wà lọ lélẹ̀ dúnadúrà, ẹlòmíì lè kóhun rí ọ̀dà, ṣùgbọ́n tí ò sí bẹ́ẹ̀ máa ojúkorojú wọn máa jẹ nǹkan, wọ́n sì tún fàdá yọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ sí gbòòrò sì ni pé bọ́ bá rí tí ń bá jẹ nǹkan tó bá lé màlúù, wàhálà tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n dákun tó lọ́wọ́, kí wọ́n sowọ́pọ̀ káfílẹ̀ àkíní jáde. Tá a bá lé wọn jáde, á mọ àwọn tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káwọn ẹlòmíì náà ń bẹ lára àwọn bò Fúlàní ìgànnà, àwọn náà tó darapọ̀ máwọn ẹni yìí.
Ok.
Ọlọ́run bò ní ba iléeṣẹ́ yín jẹ́ o, àti kí àlejò púpọ̀ ẹ̀kú sẹ́ẹ̀lú.
Àmín. Àmín. Ẹ ṣeun gan o. Thank you very much. Well, if you want to go call, join the conversation, the number to call is 091 3655 6952. 091 3655 6952. We have another caller. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀tẹ̀.
Àwa ní orúkọ yín, bó lẹ ti ń pè wá o.
My name is Kọ́lá Aláṣẹ́kì from Tàgbọ́lá.
Ok, ó yẹ ẹ dá sétò o.
Kọ́kọ́ láìpẹ́ first information tí ṣe àrò fún wa láti jẹ́ káwọn aráàlú mọ̀ pé ká mọ̀ bọ́ sọ́wọ́ àwọn agbánilójú tí wọn ò sì kìlọ̀ sílẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àmọ́ màá wá àgbà fún nípa ìta àgbàgbà ìpínlẹ̀ tí náà, ẹ jẹ́ káwọn aráàlú mọ̀. Àmọ́ let me use this opportunity fún
Ok. Ẹ ṣẹ́ni tó bá ti dìgbà tá bá ti tó bá ti di pé tó bá ti dìgbà yẹn, ẹ gbọ́ lórí rédíò, gbogbo àwọn dailies wa náà ẹ máa rí ń bẹ̀.
ó dàtà.
Ẹ ṣeun gan.
Second issue tí mo fẹ́ sọ ni pé mo tún dúpẹ́ fún ọ̀gá Gorinja, dáàdù Alhaji Abdulkareem ẹni wọ́n ayẹyẹ Gorinja lónìí.
Ok. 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 Ok.
Nígbà táwa náà ní issue pẹ̀lú dáàbì Nàìjíríà nínú local government wa bá ọkọ̀ wa, mo láì mo ṣe àtẹ̀ǹtì wa, Ọlọ́run mọ̀ bá wa.
Ẹ ṣeun gan. Àmín. Ṣe rí gbogbo àwọn òṣìṣẹ́ wa ní ààbò ara ẹni làbò gbogbo wa la ni wọ́n kọ́ la sì yanrantí. So ọ̀gá wa pátápátá, deputy CG, wọ́n àwọn gbogbo àwọn èèyàn tó ń fi síbẹ̀, gbogbo àwọn tó dáńtọ́ náà fi síbẹ̀. Ẹnìkan náà tó wà lórí òpó bẹ́ẹ̀, jẹ́ ká tó gbọ́ nǹkan tó fẹ́ sọ. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Yes, sir. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàsán, orí ètò ààbò ara ẹni làbò ló wà o.
Yes, sir. Ẹ ṣeun gan sir, iléeṣẹ́ yín ò ní jóná o.
Ṣe ní gbólóhùn fún àmì o, gbólóhùn fún àwọn àlejò wa tán wà ń kalẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ àwọn Fúlàní yóò ti wà tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń pe ìlú kan ní Yorùbá gbọ́.
Ok.
Tòun ni kíní ẹ̀sẹ̀ láti 2015. Mo lọ rẹ̀ ráìtì nẹ́kò níbẹ̀ ń gbà yẹn ni. Òun ni kíní yẹn ṣẹlẹ̀.
Ok.
Àwọn èèyàn sọ pé tó káwọn àwọn Fúlàní yẹn máa mú àdá wọn wá sí ọjà mọ́. Òun ló bẹ̀rẹ̀ nígbà yẹn. Láti bẹ̀rẹ̀ sí máa pa àwọn èèyàn.
Ok.
Mo ò rí yẹn kan sí láti gbà yẹn. Tí ẹ gbogbo kí ní ẹ̀gbọ́n wa ń dá ògbò ní ẹlẹ́gbẹ́ pé à ń pẹ̀lú kan náà ní òkè ọ̀yàn lẹ́gbẹ̀ẹ́ òràgọ́ yẹn náà ni. Gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ nìyẹn gan, gbogbo wọn náà lè sùn.
Ok.
Gbogbo wọn máa ń sá kiri. Tòun ni ẹ dáhùn tó Ọlọ́run o.
Ẹ ṣeun. Mo mọ̀ pé ọ̀gá wa, ẹ má worry, kò sí wàhálà, ọ̀gá owó tiẹ̀ sọ̀rọ̀ nípa yẹn.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa rọ̀ wọ́n o.
Ẹ ṣeun gan. So I want you to talk more about that when all these herders going about with their ammunition and even with their cutlasses to the markets and to some other places. Is it right? Well, I would like you to talk more about that, sir.
PRO, maybe I should say it, especially the Oro Ago the man mentions. So that let me say it in English, I mean Yoruba, so that they can be able to understand well.
Okay. Yoruba better, sir. Okay.
Ẹ ṣé gan, Lórí n tí PRO béèrè lọ́wọ́ wa, kò lẹ́tọ̀ọ́ kí èèyàn wá sí ìgboro pẹ̀lú àdá láti máa rìn káàkiri tí ì bá ti ṣe pé ẹni yẹn ní nǹkan míì tó fẹ́ ṣe. Ìwọ tó ń bọ̀ wá sí ìgboro, ìgboro ò jẹ́nu oko pé bóyá ó sọ pé ibẹ̀ lọ ti ń da ẹran. Ó wá láti wá rajà tàbí láti wá tà ni tàbí láti wá ṣe nǹkan míì. Ṣùgbọ́n tó bá ti mú àdá dání, wàá rí i pé kò tọ̀nà mọ́, kò yẹ rárá. Ó sì wà lára nǹkan tí commandant wa tí meeting tá a ṣe ní Thursday, ara àwọn resolution tá a máa gbé síwájú gọ́ọ̀mẹ̀ntì náà nìyẹn, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí a fẹ́ ló máa ń fa wàhálà tíjà bá dé pẹ́rẹ́, bóyá ní ọjà ni, bóyá ní ilé ibi tí páàkì mọ́tò ni tàbí anywhere tádàá bá wà lọ́wọ́ ẹni yẹn, ó lè yọ kó fi ṣèyàn léṣe. Mo fẹ́ súré sọ̀rọ̀ lórí ti ọ̀rọ̀ àgọ́ tó sọ lénìí. We thank God pé lọ́rọ̀ àgọ́ lénìí, tó bá débẹ̀, àlá ò kí Fúlàní tàbí bòròró kó máa mú àdá wá sí ìgboro mọ́. Pẹ̀lú ìsowọ́pọ̀ pẹ̀lú àwọn sẹ́ríkì bẹ̀ àti àwọn ìlú, ìyẹn àwọn ìlú Òrò Àgọ́, ní gbogbo Òrò Àgọ́ lénìí, a ti sọ fún wọn, tí o bá mú àdá tó bá ń bọ̀ wá, ọ̀nà mẹ́ta ló wọ ìlú yẹn, tó jẹ́ pé ọlọ́pàá wà níbì kan, civil defence wà níbì kan, àwọn Miyetti Allah vigilante wọn wà níbì kan, wọn ní ọ́fíìsì. Tí wọ́n bá ti débẹ̀, drop àdá ẹ̀ síbẹ̀, kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe ń gbòòrò. Bó bá ṣe police lọ gbà wọlé, drop àdá ẹ̀ síbẹ̀. Tó bá ṣe civil defence náà ni, drop àdá ẹ̀ síbẹ̀. Tó bá ṣe Miyetti Allah office náà ni, wàá fi àdá ẹ̀ síbẹ̀. Tó bá sì ti ń lọ inú káàmpù ẹ̀, wàá yà síbẹ̀, wàá má dá ẹ̀, wàá máa lọ. Lénìí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìsowọ́pọ̀ àwọn sẹ́ríkì tó wà ní Òrò Àgọ́ àtàwọn aráàlú àtàwọn fìjìláńtì Yorùbá àti ti àwọn Fúlàní, àláò yẹn níbẹ̀ yẹn mọ́. So pẹ̀lú ògo Ọlọ́run, àlàáfíà ti jọba ní ìlú Òrò Àgọ́.
Yeah, thank you very much. This is how far we can take on this week edition of the program. But before we go, I would like you to talk more about the communique we had talking about the last, should I say, a kind of peace meeting we had between the herders and the farmers. Can you just, for like 1-2 minutes, say that?
Good. Thank you so much, Mr. Presenter. Before I launch into the question you asked a few minutes ago, permit me to quickly introduce myself. My name is Adepoju Said Alani, the Deputy Superintendent of Corps and the 2IC to the HOU of Agro Rangers Unit of Nigeria Security and Civil Defense Corps, Kwara State Command.
All right.
First of all, we need to appreciate the government of today for the establishment and the proper official handing over of Agro Rangers Unit to the Nigeria Security and Civil Defense Corps.
We have just 1 minute.
All right. Part of the resolution we launched into the other time we had a meeting now, constant roundtable discussions slash stakeholders meeting among the two parties, that is the herders and the crop cultivating farmers in the state. The engagement of regular patrol by the security formations. Three, abolitions of juvenile, that is underaged herders, for grazing activities on the field. The total cancellation of possession of cutlasses and other dangerous items by the herders into the town markets, mosques, and some other places in our various communities. Implementations of order of no night grazings, and among others like that. Then we have total checkmate of alcoholic drinks and other illicit drugs consumptions by the herders while on grazing field.
Thank you very much.
I think we have many resolutions.
Yes.
But these are the few
Maybe the next time we bring the HOU, we'll be able to talk more on that. Actually, we didn't have much time. This is where we're drawing the curtain. And I would like Alhaji to just say one parting word before we go. Ẹ kàn bá sọ̀rọ̀ kan fáwọn tó wà ní tó ń gbọ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa láti civil defence. In fact, Agro Ranger department yẹn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ wa gidi gan. Àwa gan ti witness àwọn cases níbẹ̀ tí ó yẹ pé ó dẹ̀ dùn mọ́ wa. They are just fair. Wọn ò sọ pé bóyá kí ni gbogbo ẹjọ́ tó ń dá, ẹjọ́ tó dùn mọ́ wa gidigidi gan ni. So a fẹ́ kí government, àwọn náà ń gbọ́ wá ń sìn, kán ràn wọ́n lọ́wọ́. Gbogbo nǹkan tó bá yẹ kán ṣe fún wọn, kán ṣe fún wọn, kí program yẹn àti pé kí iléeṣẹ́ yẹn tó lè mọ́ wọn.
Thank you very much. I believe the government, you're listening. We thank God for what the government and the governor is doing, and we pray that the government will do more. This is what we're drawing the curtain on this week edition of the program. After remember humble self, Babawale Zaid Afolabi, the PRO Nigeria Security and Civil Defense Corps. Till that come your way next week. Be careful. Security is a collective responsibility. Peace. I'm out of here. Bye for now.
It all began as just patriotic volunteers, but now